Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè France PSG ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti gbà láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman, gẹ́gẹ́ bí wọ́n ti fi ọ̀rọ̀ náà léde wípé Adémọ́lá Lookman ló ṣe dáadáa tó sì wọ̀n wọ́n lójú níbi ìdíje Europa League ní sáà tí ó kọjá, níbi tó ti gbá góòlù oníbẹ̀ta wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Bí ẹ kò bá gbàgbé wípé Adémọ́lá Lookman ni kò sí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ níbi ìdíje Serie A níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Leeds pẹ̀lú àmì ayò 4-0. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí, Adémọ́lá Lookman ẹni ọdún 26 òun ni wọ́n ti rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní pé kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣáájú. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti rí ọwọ́ mú láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Chelsea àti Manchester United láti ra agbábọ́ọ̀lù Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí látàrí ìfarapa èyí tó dé bá agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn Gonzalo Ramos, ẹni tí ìfarapa yóò máa gbé lọ fún oṣù 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Adémọ́lá Lookman ni wọ́n san iye owó tí iye rẹ̀ jẹ́ €40 million lé lórí kó tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Adémọ́lá Lookman ni ó bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City sílẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2022. Lẹ́yìn náà ló ti gbá góòlù 32 wọlé fún wọn níbi gbogbo ìdíje tí wọ́n ti kópa níbẹ̀. Ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ẹni tí ó wà ní ipò kíní lórílẹ̀‐èdè àgbáyé báyìí, Jannik Sinner, ni wọ́n ti wẹ̀ fún yánkànkàn fún wípé kò ní ẹ̀sùn kankan lọ́rùn. Ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án wípé ó gbé egbògi olóró lura lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu àjọ tó ń rí sí bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ITIA lọ́jọ́ Ìṣẹ́gun àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ní nǹkan bí ọjọ́ 10 oṣù kẹta ọdún tí a wà yìí ni wọ́n sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí ni wọ́n rí àwọn nǹkan bí egbògi olóró ní ara rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé lónìí, lẹ́yìn oríṣiríṣi àyẹ̀wò àti iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ náà, wọ́n rí pé agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí kò jẹ̀bi àwọn ẹ̀sùn wípé ó gbé egbògi olóró lura gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kàn án ṣáájú. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù náà kò ní ẹ̀sùn kankan lọ́rùn mọ́. Ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Rodri, ló ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù Phil Foden ni yóò jẹ́ ògo àgbáyé láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè England, gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe gba àmì ẹ̀yẹ PFA Player of the Year lọ́jọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù náà ti ṣe ṣe dáadáa sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ England, Foden ló ti gbá góòlù 19 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City níbi tí wọ́n ti gba ife ẹ̀yẹ English Premier League fún ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí ń ṣe Foden yìí ló fi ọwọ́ rọ́pò Palmer látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, agbábọ́ọ̀lù látinú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Martin Odegaard àti agbábọ́ọ̀lù látinú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa Ollie Watkins láti gba àmì ẹ̀yẹ náà. Rodri ló ti wá gbóríyìn fún agbábọ́ọ̀lù yìí pé inú òun dùn sí bó ṣe gba àmì ẹ̀yẹ yìí, ní pé ọjọ́ iwájú rẹ̀ dára ní orílẹ̀-èdè England. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid João Felix ló ti gúnlẹ̀ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea báyìí. Báyìí ni wọ́n fi wá sọ ọ́ di mímọ̀ pé ó ṣeéṣe kí àwọn agbábọ́ọ̀lù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wọ̀nyán kọ̀ọ̀kan nípa ti ríra agbábọ́ọ̀lù João Felix sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, gẹ́gẹ́ bí ẹni tí ń mọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti ṣe sọ di mímọ̀.
Mímọ̀ pé lónìí ni wọn yóò kéde João Felix fún gbogbo ayé gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù Chelsea lẹ́yìn tí João Felix darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Eléyìí ló mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea máa gbèrò láti ta àwọn agbábọ́ọ̀lù bíi Armando Broja lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Ipswich, nígbà tí ọ̀rọ̀ sì ń lọ láti ta Romelu Lukaku lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti súnmọ́ ìpele àti fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ láti má perégedé àbí kópa níbi ìdíje Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù wọn àná Kylian Mbappe ló ti mú ẹjọ́ wọn lọ sí ọ̀dọ̀ àwọn àjọ méjì tí wọ́n rí sí bọ́ọ̀lù ìdíje líìgì lórílẹ̀‐èdè France àti àjọ UEFA lórí àjẹ́lẹ̀ owó oṣù èyí tí wọ́n jẹ́. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè France, ẹni tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG sílẹ̀ ní sáà tó kọjá lẹ́yìn àṣeyọrí ọdún 7 nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà kó tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe wá sọ di mímọ̀ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n sì jẹ́ Kylian Mbappe ní owó rọ̀gbùrọ̀gbù èyí tí ó tó ti oṣù 3 tí wọn kò tíì san fún, tó fi mọ́ àwọn owó mùdámùdá mìíràn èyí tí wọn kò tíì san láti inú oṣù kejì ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ti wá sọ di mímọ̀ báyìí ní pé Kylian Mbappe ló ti fi ọ̀rọ̀ ìṣáájú ránṣẹ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣáájú kí ó tó gbé wọn lọ sí ọ̀dọ̀ àjọ UEFA àti ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè France. Gẹ́gẹ́ bó ti wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí ni wọ́n sì ń gbé yẹ̀wò lásìkò yìí láti mọ gbogbo ohun tí ọ̀rọ̀ náà yóò ṣe jẹ́. Tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG bá jẹ̀bi ẹ̀sùn yìí, ó ṣeéṣe kí wọ́n má kópa níbi ìdíje UEFA Champions League. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ryan Giggs, ló ti ṣe àpèjúwe Aaron Wan-Bissaka gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn èyí tó dára jù níbi ìdíje English Premier League lẹ́yìn tí agbábọ́ọ̀lù náà finú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United. Giggs ló ṣàpèjúwe agbábọ́ọ̀lù yìí gẹ́gẹ́ bí ẹni tí òun nífẹ̀ẹ́ sí tí ó sì ṣe dáadáa ní gbogbo àsìkò tí òun wà pẹ̀lú wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag, òun ni kò nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù yìí ló ṣe fi ààyè gbà láti máa bá tirẹ̀ lọ lẹ́yìn tí wọ́n ra àwọn agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní àsìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ó wá sọ di mímọ̀ pé Wan-Bissaka ló jẹ́ agbábọ́ọ̀lù tó ṣòro láti kojú lórí pápá. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé òun gbìyànjú láti rí pé agbábọ́ọ̀lù yìí ó tẹ̀lé òun lọ sí ibi gbogbo tí kò tíì dé rí, ṣùgbọ́n lásìkò yìí òun kò lágbára rẹ̀ mọ́. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.